That has been stolen.
Àlàáfíà mi tán gbà lọ.
My health that has been stolen.
Àṣeyọrí mi tán gbà lọ.
My success that has been stolen.
Olúwa, gbà á padà fún mi.
Lord, return it back to me.
Lanu kó gbàdúrà.
Open your mouth and pray.
Fi àdúrà gba ń tán gbà dànù lọ́wọ́ rẹ̀.
Use prayers to return what has been stolen.
Bọ́yọ̀ sọ àṣírí rẹ fún ọ náà fi gbà lọ.
And speak your secret to God.
Bóyá torí pé wọ́n wọlé rẹ náà ṣe gbẹ̀tọ́ rẹ lọ lọ́rẹ̀.
Maybe they enter into your house. That is why your goodness has been stolen.
Bọ́yọ̀ lọ fẹjọ́ ọkọ rẹ sùn àtọjọ́ ọmọ rẹ náà ṣe gba ẹ̀tọ́ rẹ lọ.
Maybe you share your experiences with them. That is why they stole it.
Bọ́yọ̀ lọ tọrọ nǹkan lọ́wọ́ wọn náà ṣe gba ẹ̀tọ́ rẹ lọ.
Maybe you went to go and beg from them.
Olúwa, gbà á padà fún mi.
Lord, return it back to me.
Nǹkan iyebíye náà gbà lọ́rẹ̀.
The precious things that has been taken away from you.
Adùn ayérayé náà gbà yìí.
Everlasting sweetness has been taken away from you.
Olúwa, gbà á padà fún mi.
Lord, return it back to me.
Sálàáfíà ara rẹ náà gbà lọ?
Is it your sound health that has been taken away?
Ṣé bùkún rẹ náà gbà lọ?
Is it your blessing that has been taken away?
Ṣàṣeyọrí ọmọ rẹ náà gbà lọ?
Are they stolen away the goodness of your children?
Sọ́kọ rẹ náà gbà lọ? Sáyà rẹ náà gbà lọ?
Are they stolen away your husband?
Olúwa, gbà fún mi.
Lord, return it back to me.
Mi ò fẹ́ mọ́ ràrìn kiri mọ́.
I don't want to be running helter
Ẹ yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí.
Solve my situation this morning.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Sọ pé èrè ìbùkún.
That the reward of blessing, the rain of blessing, rain on me now, now.
Òjò ìbùkún. Ẹ rọ̀ lé mi lórí báyìí báyìí. Òjò ìbùkún.
The rain of blessing,
Ẹ rọ̀ lé mi lórí.
rain upon me.
Ìrì ìbùkún, ẹ sẹ̀ lé mi lórí.
The dew of blessing come upon me.
Bàbá, rán aláàánú sí mi o.
Father, send the merciful one to me.
Olóore tó tẹ́rù mi gbé.
The benefactor that can take care of my problem.
Aláàánú tọ́rọ̀ mi ò ní sú.
The benefactor that will never be tired.
Ẹ rán olóore àtàláàánú sí mi.
Send the benefactor to me.
Ẹ fààyè gbà mí.
Establish me.
Ẹ ṣe mí lólóríire.
Do me a good success.
N tó ń ṣe Nàìjíríà ọ̀yọ́ kan o.
What is happening in Nigeria supposed not to concern you.
Ọlọ́run ni ó bá sọ̀rọ̀.
Speak to God.
Ìwọ náà ṣe rere.
You too, you will be successful.
Ìwọ náà rógolo.
You are going to be glorified.
A sọ nípa tiẹ̀ pé o rógolo.
We are going to say concerning you that you've been glorified.
Bàbá, ẹ rọ̀jò ìbùkún lé mi lórí.
Father, rain of blessing should come upon me.
Ìbùkún wá mi rí.
Blessing locate me.
Ìbùkún bá mi ṣọ̀rẹ́.
Blessing be a friend to me.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Ẹ gbàdúrà.
Pray.
Gbogbo ohun tí ọ̀tá
What the enemies
tó ti gbé lọ́mọ mi lọ́wọ́
that has been taken away from me
nípa àìmọ̀kan mi.
concerning my negligence.
Gbogbo ohun tí ọ̀tá ti gbé mọ́ ọmọ mi lọ́wọ́
What the enemies have stolen away from my heart
nípa àìmọ̀kan.
concerning my laxity.
Ẹ fi ọwọ́ agbára gbà fún mi láàárọ̀ yìí.
Use your mighty hand to return it back to me.
Ẹ fi ọwọ́ agbára yín gbà fún mi láàárọ̀ yìí.
Your mighty hand, use it to return it to me.
Sọ́ di àdúrà.
Pray.
Kí náà gbà mọ́ ọ lọ́wọ́?
What has been taken away from you?
Ohun tó ń jẹ́ ọ̀yà yẹn ni.
What is so precious they've been taken away?
Ohun tó ṣaláì ní yẹn ni.
What you are lacking,
Bàbá, ẹ gbà á padà fún mi.
Father, return it back to me.
Ẹ fọwọ́ agbára yín gbà padà.
Use your mighty hand to return it.
Ẹ fọwọ́ ìyanu yín gbà padà.
Use your miraculous hand to return it.
Ẹ fọwọ́ àṣeyọrí yín gbà padà.
Use your hand of Success to return me.
Bàbá, gbà á fún mi o.
Father, return it to me.
Kí láyé gbà lọ́wọ́ mi?
What has the earthly one collected from me?
Kí láyé gbà lọ́wọ́ ọmọ rẹ?
What has the earthly one collect from your children?
Kí náà gbà lọ́wọ́ ọkọ rẹ àtaya rẹ?
What has they collected from your husband?
Olúwa, gbà fún mi.
Father, return it to me.
Èmi náà fẹ́ lérìí ìbùkún.
I want to have a testimony of blessing.
Mo fẹ́ lérìí àṣeyọrí.
I want to have a testimony of success.
Ẹ gbà fún mi, Olúwa.
Return it for me.
Ẹ gbà fún mi, Olúwa.
Return it for me.
Gbogbo ẹ̀tọ́ mi
All my rights and benefits that the wicked ones have snatched away from me.
táyé ti gbà lọ́wọ́ mi, ẹ gbà á fún mi. Lanu kó gbàdúrà.
Return. Open your mouth and pray.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà ni.
You men, you are not praying.
O nílò àdúrà.
You need prayer.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ nítorí pé ẹ dára.
we thank you for you are good.
Àǹfààní ńlá ni ọjọ́ òní jẹ́
This is a great privilege for today.
fún gbogbo ọkàn tó wà níbí.
For all souls that are here.
Iṣẹ́ tẹ́ ẹ lẹ́ṣẹ̀
The works that you say you want to do in our lives.
nínú ayé wa. Torí ẹ̀ la ṣe wà.
That is the reason why we are here.
Ẹ kì í ṣèlérí kẹ́ ẹ má múṣẹ.
You can never do this and you are going to do it.
Ọwọ́ agbára yín.
Your mighty hand.
Ẹ lọ síbi ẹ̀tọ́ wa wà.
Go to our where our rights are.
Ẹ lọ fi gbà fún wa lórúkọ Jésù.
Go and collect it from us.
Ọwọ́ agbára yín.
Your mighty hand.
Ẹ fi rọ̀jò ìbùkún sórí gbogbo àwọn tó wà níbí.
Use it to descend rain of blessing on us.
Ẹ fi rọ́ sórí ọmọ, ọkọ àtaya.
Use it to descend it on us and wife.
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
In Jesus' name, do so.
Gbogbo ilẹ̀kùn tí wọ́n tì.
All the doors that have been shut, I command and decree
Mo pa láṣẹ ni, mi ò dábàá. Ẹ jáwọ́ kúrò ní ara ilẹ̀kùn ṣeré wa.
and be off from the doors of our success.
Ẹ̀yin ọ̀tá, ẹ jáwọ́ kúrò lórúkọ Jésù.
You enemies, be off.
Ilẹ̀kùn àánú o.
The doors of mercy.
Ilẹ̀kùn ìṣerere o.
The doors of success.
Ilẹ̀kùn ààbò.
The doors of protection.
Ilẹ̀kùn ìṣelógo.
The doors of glorification.
Ilẹ̀kùn gbígbà ẹ̀tọ́ ẹni fúnni.
The doors that the right will be taken back.
Ó yá, ṣí lórúkọ Jésù.
Open in Jesus' name.
Gbogbo wa la nílẹ̀kùn.
Every one of us have doors that has been shut.
Wọ́n tì mọ́ wa la ṣe rógòlò.
That is why all the doors be opened in Jesus' name.
Ó yá, ilẹ̀kùn, ẹ ṣí lórúkọ Jésù. Nǹkan fi kọ́kọ́rọ́ onírin tì.
What has been padlocked with keys?
Nǹkan fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tì.
What has been padlocked with chains?
Ẹ ṣí lórúkọ Jésù.
Open in Jesus' name.
Nta lè dá tí.
The one that we cannot open by ourselves.
Bàbá, ẹ bá wa ṣí.
Father, open it for us.
Ilẹ̀kùn àṣeyọrí, ẹ bá wa ṣí.
The key of success, open.
Ilẹ̀kùn connection, ẹ bá wa ṣí.
The doors be open.
Ilẹ̀kùn ìbùkún, ẹ bá wa ṣí.
The doors of blessings be open.
Ilẹ̀kùn ìgbéga, ẹ bá wa ṣí.
The doors of elevation be open.
Ó yá, ṣí lórúkọ Jésù.
Open in Jesus' name.
Nítorí gbogbo àwọn tó wà níbí tí wọ́n ń ṣàmì àdúrà.
Because those that are here, that are saying amen to this prayer.
Ó yá, ṣí.
Open.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé àgbẹ̀rẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name. Amen in Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you all to the hours of redemption of this week,
Níbi tí ìran mi ò dé rí fún rere.
where my generation has never been for goodness.
Olúwa ní ọjọ́ ọ̀la tó dára
God say you have a brighter future
fún ẹni tó bá gbàgbọ́,
for those that are believe,
fún ẹni tó bá nírètí,
for those that have the hope,
fún ẹni tó bá nífẹ̀ẹ́ Olúwa.
for those that have the love of God.
Ọjọ́ ọ̀la tó dára wà fún wa.
A brighter future is for us.
Ọjọ́ ayọ̀ ní ọjọ́ náà.
A day of joy is that day.
Ọjọ́ tí ìyanu ṣẹlẹ̀ láyé ẹnìkan.
A day that miracle will occur in someone's life.
Ọjọ́ ayọ̀ ní ọjọ́ náà.
The day of joy is that day.
Ọjọ́ tí ẹnìkan bá ìyanu pàdé látọ̀dọ̀ Jésù.
The day someone saw miracle.
Ọjọ́ ayọ̀ ní ọjọ́ náà.
The day of joy.
Ọjọ́ tí a mú ẹnìkan lára dá.
The day that someone has been healed.
Ọjọ́ ayọ̀ lọ́jọ́ náà.
The day of joy is that day.
Ọjọ́ tí a ṣe ẹnìkan lógo.
The day someone has been glorified.
Ọjọ́ náà ti dé lénìí.
The day is coming.
Tó o gbàgbọ́ bẹ́ẹ̀?
Do you believe?
Ọjọ́ náà ti dé lénìí.
Today is the day.
Ṣó o gbàgbọ́ bẹ́ẹ̀?
Do you believe that?
Mo ní ọjọ́ náà ti dé lénìí.
The day has come today.
Orin Dáfídì,
The book of Psalm,
orí 22,
chapter 22,
ìwọ wo ẹsẹ̀ kìíní bẹ̀.
Verse 1 there.
Orin Dáfídì, orí 22,
Book of Psalm, chapter 22,
ìwọ wo ẹsẹ̀ kìíní bẹ̀.
Verse 1 there.
Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀, tí ìwọ sì jìnnà sí ìgbàlà mi àti sí ohùn igbe mi?
My God, my God, why art thou forsaking me? Why art thou so far from helping me and from the words of my roaring?
Ò ń wá ìbùkún.
You are seeking for blessing.
Ò ń wá àlùyọ.
You are seeking to be excelled.
Ò ń wá ìgbéga.
You are looking for elevation.
Ò ń wá àṣeyọrí.
You are looking for success.
Ìwọ náà fẹ́ kọ́lé, o fẹ́ lo mọ́tò.
You too want to build house and use car.
Ò ń wá àlàáfíà.
You want a sound health.
Ò ń wá aya tàbí ò ń wá ọkọ.
You are seeking for wife or husband.
Ó wá ṣàkíyèsí pé
You now observe that
igbe rẹ dàbí ẹni pé ò gòkè.
your cry seems not to ascend.
Ayọ̀ rẹ dàbí ẹni pé ò tètè dé.
Your joy hasn't come.
Ìgbéga rẹ dàbí ẹni pé ń fà á sílẹ̀.
Your elevation has been coming down.
Àlàáfíà rẹ kò dára tó.
Your health is not good enough.
Irú ìbéèrè yìí náà ló máa béèrè lọ́wọ́ Ọlọ́run.
And this kind of question you ask,
Wọ́n jíṣẹ́ fún ọ pé àṣeyọrí ń bẹ fún ọ.
They've been seeing that you have success ahead.
Wọ́n ló máa rógòlò.
They say you are going to use your glory.
Wọ́n ló máa débi àyè rẹ.
They say you are going to place of joy.
Níbi àyè ńlá dẹ̀ láyé rẹ.
And a very established place of joy is for you.
Níbi tí ògo ti sọ̀rọ̀ láyé rẹ.
Where glory will speak concerning you.
Ó gbàdúrà lọ́sàn-án, gbàdúrà láàárọ̀.
You pray in the morning, afternoon.
Ó gbà nírọ̀lẹ́ àti alẹ́.
You pray in the evening and night.
Ṣùgbọ́n kò ka kò tó.
But it has not been up to task.
Kò yọ.
It has not been showing.
Ìwọ dẹ̀ la dábùkún fún.
You have been created to be blessed.
A dá owó nítorí ènìyàn.
Money has been created because of you.
A dá àṣeyọrí nítorí ènìyàn.
And success has been created because of you.
A dá connection nítorí ènìyàn.
Connection is for human being.
A dá ìbùkún nítorí ènìyàn.
And blessing is for human being.
Ẹ̀tọ́ rẹ̀ a dá fún ọ nítorí tiẹ̀.
Your right is specially for you.
Àwọn tó wà lọ́run ò nílò ògbón tí mò ń kíwe yìí.
Those that are in heaven don't need all these things.
Áńgẹ́lì ó wà lọ́run.
Angels are in heaven.
Kò nílò ògbón tí mò ń dárúkọ yìí.
Doesn't need all these things.
Wọn ò nílò ilé, wọn ò nílò mọ́tò.
They don't need house, cars.
Wọn ò nílò àṣeyọrí mi kankan.
They don't need any success from any angle.
Torí òkè ọ̀run náà ti ń pàṣẹ àṣeyọrí.
Because heaven, they descend all these things down.
Àwọn ò nílò rẹ̀.
They don't need it.
A dá nítorí èmi àtiwọ.
All these things have been created because of you and I.
Ọ̀tá kan wá dá ọ dúró.
And an enemy stopped you.
Wọn ò jẹ́ kó rìn ó gòkè.
They did not allow your cry to ascend.
Ogun ìdílé kan fi ọ́ pamọ́.
The generational curse has put you down.
Kò jẹ́ kó bólóore rẹ pàdé.
It did not allow you to meet your benefactor.
Inú ìrora ló máa wà.
In pains you will be.
Ó dìgbò bá débi àṣeyọrí kárí ó tó dì ọ́.
Till you get to your place of success because you are convenient.
Ó dẹ̀ ti débi àṣeyọrí rẹ.
And you are there, but you have never received it.
Ṣùgbọ́n kò tẹ̀ ọ́ lọ́wọ́. Ó fojú rí, o fetí gbọ́.
And use your ear and your eyes to see.
Ó kàn tiẹ̀ ń gbóòórùn àṣeyọrí.
And you are perceiving this success.
Ṣùgbọ́n kò yọ, kò ká.
But it has never been shown.
Ẹni tí ò tó ń tọ́lọ́ ń fẹ́ kó tó.
And the one that God has never said he should be, such person will ask God this question.
Ẹni yẹn á bi Ọlọ́run léèrè. Olúwa, kí ni mo ṣe?
God, what is my offense?
Ṣé mo dẹ́ṣẹ̀ ni?
Have I sinned?
Ayé èwo ni mò ń gbé tí ò jẹ́ ní òdùn?
What kind of life am I living?
Kí ló dé tọ́rọ̀ mi dà báyìí?
Why is my issue like this?
Wo bí Dáfídì ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀ bí.
Look at how David was
Ọlọ́run mi.
My God.
Ó dá Ọlọ́run rẹ̀ mọ̀.
He can recognize his God.
Ṣé o mọ̀ pé Dáfídì jọba?
You know, David was a king,
Àwọn tó jọba lé lórí ò fẹ́ràn rẹ̀.
and those of him, they did not like him.
Ó kéré láàrin gbogbo ọmọ ìyá rẹ̀ àti bàbá ẹ̀.
He was so small among the siblings.
Bọ̀tá lọ wá kàn.
But we went to go and locate him because he's the one that's supposed to be the king.
Nítorí pé òun lọ́ba kàn. Dáfídì ò kì í gbá àárín ìlú.
David don't dwell in the city.
Inú igbó ní gbé, ó ń dẹran.
He dwells in the bush.
Ṣùgbọ́n Àánú wá jáde
But Mercy located him from the bush to where he can be seen.
látinú igbó bọ́ sí gbangba. Tó bá rántí àdúgbò tàbí ìlú tó ti wá,
If you can remember the town that you came from, it can be in the bush.
ó lè jẹ́nu igbó. Abúlé rẹ lè jẹ́nu igbó.
It can be in the village.
Wàá dẹ̀ wá síbàdàn, wàá máa pàṣẹ.
But you come to Ibadan to come and command.
Wọ́n á lọ́mọ bóní.
Where are you from?
Wọ́n á lọ́mọ Ìkirè.
Say you are from Ikire.
Wọ́n á lọ́mọ Gbọ̀ngán.
You are from Gbongan.
Wọ́n á dárúkọ ìletò yẹn.
And the things have been mentioned.
Àwọn èèyàn lè mọ̀ mọ ìletò yẹn.
And people may not know the village.
Ó lè mọ iye wọn.
They may not even understand.
Ṣùgbọ́n ibẹ̀ láti pè ọ́ jáde wá.
But that place you've been come from, let me tell you this.
Jẹ́ kí n ṣe lè fún yín. Ìletò kan
A certain village and Obasanjo came from.
lọ́básanjọ́ ti jáde. Ìletò kan l'Abíọ́lá ti jáde.
A certain village and Abiola came from.
Ìletò kan ní Tinubu ti jáde.
A certain village Tinubu come from.
Gbogbo wọn jáde nù ìletò kan.
All these people came out from a village
Ṣùgbọ́n wá di ẹni tí àwọn èèyàn ń wò lókè báyìí.
and people are now seeing them at the top.
Kí ló tán fi ń wò wọ́n lókè?
Why they seeing them at the top?
Torí pé a pè wọ́n jáde.
Because they've been called out.
A pè Dáfídì jáde.
David was called out.
Dáfídì, n tó ṣe nínú igbó tó.
David, what you've been doing in this bush is too much.
Dáfídì, kí ló ń ṣe nínú igbó, Dáfídì?
And come. What are you doing in the bush, David?
A níṣẹ́ fún ọ ní gbangba.
We have a special task for you.
Ìwọ ni Dáfídì tá a fẹ́ sọdọ́ lórí rẹ lẹ́nu.
You are the David that want to turn success.
Ìwọ la fẹ́ bùkún fún.
You are the David that want to be blessed.
Ìwọ la fẹ́ tù nínú.
You are the one that is about to be comforted.
Ibi tó ń gbé kò determine.
Where you are living did not determine.
Tíre bá ti wọ ọkàn, ire ọ̀fọ̀ wá sí gbangba.
If goodness locates you, and goodness will locate you, and mercy also will locate you,
Àánú ọ̀fọ̀ wá sí gbangba. Ìyanu ọ̀sọ̀rọ̀ ẹ̀dọ̀rẹ́ rẹ.
and the miracle will turn himself to your friend.
Dáfídì ti rìn jìnnà sílùú.
And David was far from the town.
Inú igbó ló ń gbé.
He was dwelling in the bush.
Torí iṣẹ́ rẹ̀ ní í ṣe pẹ̀lú inú igbó.
Because of his work deals with the bush.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ dúró nílùú.
And the siblings stay.
Pé tó bá ti kan time ọba,
That when it's time to be the king, they are the one to be the king.
àwọn làwọn jọba. Ìwọ lọ́ba kàn lé yín.
You are the next to be the king.
Ọba ọlọ́lá, ọba ológo, ọba tó rọ́mọ tọ́, ọba tó ọmọ rẹ̀ ń sọ̀rọ̀ lókè.
King of glory. And the kings that the children are speaking at the top.
Ìwọ náà lọ́ba náà.
You are the king.
Dáfídì á wá ọ kàn lénìí.
David shall be located today.
Ó ṣàmín.
You cannot say amen.
Ìwọ ni Dáfídì tá a wá kàn lénìí.
You are the David that is going to be located.
Ibikíbi tó rí o wá mọ́.
Wherever you may be hidden.
Ibikíbi tó rí o fẹ́ ọ pamọ́ sí.
Wherever they may hide you.
Àánú ó gbé ọ jáde.
Mercy will take you out.
Olóore kan ń bọ̀.
A certain benefactor is coming.
Jésù Kristi yóò fàánú wá ọ rí.
Jesus Christ will use mercy to locate you.
Yóò sọ ọ́ di mímọ̀.
Will let you be known.
Á fi agbára kún agbára rẹ.
Will make you to be powerful.
Wọ́n á lọ́mọ wo leléyìí?
He said, which child is this?
Wọ́n á ní Dáfídì ni.
Is David.
Wọ́n á ní Dáfídì ni.
Who is David?
Níbo ni Dáfídì ń gbé?
Where is David dwelling?
Kí ló dé tó fi pẹ́ nínú igbó?
Why has he tarried in the bush?
Ìgbà táwọn kan ń dun ibùjókòó,
When someone are being in the limelight, they are contesting the post.
wọ́n ń dun àyè ọlá. Àwọn ẹ̀gbọ́n rẹ̀, òun ò bá wọn dùn ún.
The elder sibling, he did not allow this, and he has been located.
Ṣùgbọ́n a ṣàwárí ẹ̀. Ntí ò ṣe wàhálà fún,
And what is has never troubled for, and now came there.
ó wá bọ́ bẹ̀. Ìgbà tó bọ́ bẹ̀, àwọn ọ̀tá pọ̀ níhà tiẹ̀.
When he came, enemies abound in his sight.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ lónìí.
Let me tell you, the enemies that you have that do not allow you to have the way out.
Ọ̀tá tó ní tó lágbára jù lọ̀tá tí ò fẹ́ kó o rọ́nà lọ. N tó so mọ́ àìrọ́nà lọ pọ̀.
What has tangled with all these things are too much.
Tó o bá rọ́nà lọ, wàá da láìsòótọ́.
When you do not see the way out, you are going to be untruthful.
Tó o bá rọ́nà lọ, wàá máa gbé bí ẹrú.
If you do not have the way out, you will be living like slave.
Tó o bá rọ́nà lọ, wọ́n á máa fẹ̀gbin kàn ọ́.
If you do not see the way out, they are going to chastise you.
Ẹni tí Ọ̀yọ́ sọ̀rọ̀ sí á sọ̀rọ̀ sí ẹ.
The ones that are supposed not to talk to you will talk to you anyhow.
Tó o bá rọ́nà lọ, wàá máa jẹ gbèsè.
If you do not see the way out, you are going to be in debt.
A dẹ̀ dá ọ dáadáa.
And you've been created perfectly.
A dá òkìkí àti ògo mọ́ ọ.
And glory and fame has been created with you.
A dá ìṣẹ́gun àtayọ̀ mọ́ ẹ.
And victory and joy has been located with Why you are not happy?
Ṣùgbọ́n inú rẹ ò dùn torí pé ò rọ́nà lọ.
Because you not see the You that you did not see the way out, God has sent me to you.
Ẹ̀yin tẹ́ ẹ̀ rọ́nà lọ yẹn, ẹ̀yin lọ́lọ́run rán mi sílẹ̀ ni. Ó fẹ́ fọ̀nà hàn yín.
He wants to show you the way.
Ó fẹ́ fagbára gbé ń jáde.
He wants to use his power to take you to limelight.
Ó fẹ́ connect olóore kan mọ́ yín.
He wants to connect a benefactor with you.
Tá a bá ti ń gbàdúrà ìtàn, gbogbo bí olóore rẹ bá wà, wọ́n ṣàwárí rẹ lórúkọ Jésù.
After this prayer, wherever your benefactor is, locate you in Jesus' name.
Ọlọ́run mi.
My God.
Ó dá Ọlọ́run mọ̀.
He can recognize his God.
Ìyanu ni ká dá Ọlọ́run mọ̀ o.
And it's wonder for us to recognize God.
So dọ́lọ́run rẹ mọ̀?
Can you recognize your God?
Àbí Ọlọ́run wòlíì ló ń lò?
Or the God of prophets you are using?
Ọlọ́run olùdásílẹ̀ ló ń lò?
God of founders you are using?
Ẹni tí ò dọ́lọ́run rẹ̀ mọ̀
The one that can never recognize his God will never enjoy God.
kì í gbádùn Ọlọ́run. Mo dọ́ Ọlọ́run mi mọ̀.
I can recognize my God.
Tí ìwọ náà bá dá mọ̀, wàá lè ké pè pé Ọlọ́run mi.
If you can recognize you will call upon him, my God.
Ó pè é.
He called, and God seemed not to answer.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ ni pé ò gbọ́. Kò mọ̀ dákẹ́.
He did not shut.
Ọlọ́run mi.
My God.
Ó pe Ọlọ́run lẹ́ẹ̀mejì.
He called God twice.
Ìwọ lè pè lẹ́ẹ̀mẹ́ta.
You to call him thrice.
Ó lè pè lẹ́ẹ̀méje.
You can call him seven times.
Ogun tó wà láyé Dáfídì ò tógun ti sìn.
Problem of David was not of today.
Ayé dúdú gbà náà.
And life has not been.
Ó ń pe Ọlọ́run rẹ̀.
He called his God.
Ẹni tá a gbọ́kàn rẹ̀ là, òun ló dọ́lọ́run mọ̀.
The one that's been saved can recognize his God.
Ẹni tí ọkàn rẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀,
The one that is out of sin is the one that can recognize God.
òun ló dọ́lọ́run mọ̀. Ẹni tí kìí ṣeyè méjì.
One that is not skeptical.
Ọjọ́ tó bá rí tiẹ̀ ṣe,
And the one that you are going to do you good, it will just be like play.
á kàn dàbí eré. Tó o bá ti wá dìde, o ò tún ṣubú mọ́ láyé.
If you are not being elevated, you will never come down again.
Kàkà kó ṣubú, ìyanu ó máa fà ọ́ lórí sókè sí.
If for you to That is when you will be uplifted.
Àánú ó máa gbé ọ ga sí i.
And mercy will elevate you.
Ìyanu ó máa wọ́ orí sí i.
And blessing will come.
Ta lẹni tó ń sọ pé ò lè jẹ́ èèyàn?
Who will say you cannot do good?
Ta ló ń tì í?
Who is that person?
Sóun ló dáyé ni?
Does he created you?
Sóun ló dọ́ ni?
Does he created you?
Ó kàn ń sọ tiẹ̀ ni.
Just saying his own.
Ọlọ́run mi.
My God.
Ọlọ́run mi.
My God.
Èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀?
Why hast thou forsaken me?
Ó ń gbàdúrà.
He was praying.
Ṣùgbọ́n ìdáhùn àdúrà ò sí.
But the answer to the prayer hasn't come.
Ó fẹ́ kọ́lé.
He wants to build house.
Kò rówó ralẹ̀.
He did not see money to buy land.
Ó ralẹ̀.
He has bought the land.
Ọdún 10 títí ń kọ́lé rè.
And this is the 10th year that has been building it.
Òun náà dẹ̀rẹ̀ ó ti wọ 50 years.
This one has clocked 50 years.
Pẹ̀lú ọdún 10, ó ti di 60 years.
And now for 10 years. But it has been 60 years.
Ọdún mélòó ní ègbénu léhùn?
How many years will he dwell in that house?
Ó kànlẹ̀kùn àánú.
He is knocking of mercy.
Ilẹ̀kùn àánú ó kàn án.
And the mercy of God.
Ilẹ̀kùn bùkún ó kàn án.
And he is going
Ilẹ̀kùn ò sí o.
And the door hasn't opened.
Ọlọ́run mi.
My God, have I offended you?
Ṣé mo ṣe ọ ni? Ǹjọ́ mo ń yẹrẹ wò bẹ́ẹ̀?
And are you checking yourself like that?
Kí ló tí mò ń gbàdúrà tára mi ò gbà?
Why am I praying and prayer seems not to answer?
Ǹjọ́ o lè ké pọ́ Ọlọ́run bẹ́ẹ̀?
Can you call to God like that?
Kí ló dé tó kọ̀ mí sílẹ̀?
Why have you forsaken me?
Tí ìwọ sì jìnnà sí ìgbàlà mi.
And you are far from helping me.
Ìgbàlà mi lọ́wọ́ àwọn ọ̀tá mi.
And my deliverance from my enemies.
Ìgbàlà àti jẹ́ èèyàn mi.
Deliverance of being someone.
Ìgbàlà àti rógolo.
Deliverance of to.
Kí ló dé tó jìnnà sí ìgbàlà mi?
Why are you far from helping me?
Ẹgbẹ́ rẹ̀ ń bẹ, Ọlọ́run wà ń bẹ.
And God is by your side.
Ṣùgbọ́n ó ń wá àwọn tọkàn wọn ṣe déédéé.
But He's looking for the upright hearts.
Ó ń wá àwọn tó nígbàgbọ́.
He's looking for those that have faith.
Ó ń wá àwọn tó ṣetán láti kú nítorí Jésù.
He's looking for those that can die for Jesus.
Ó ń wá àwọn tá a kàn mágbélébùú pẹ̀lú ẹ̀.
He's looking for those that have been crucified together with him.
Ó ń wá àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run.
He's looking for those that love God.
Tó nífẹ̀ẹ́ ọ̀rọ̀ rẹ̀.
That love his word.
Tó nífẹ̀ẹ́ òtítọ́.
That love truth is by you.
Ó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ o. Torí pé ò nífẹ̀ẹ́ òtítọ́.
Because you not love the truth, you did not have the faith.
Ò nígbàgbọ́. Torí ẹ̀ ló sì dàbí ẹni pé Ọlọ́run jìnnà sí ọ.
That is why God is far away from you.
Àwọn ọ̀tá tó wá máa ń ṣe é.
The enemies has done this, and the prayer wants to answer.
Àdúrà rẹ ti fẹ́ gbà o. Ẹnìkan máa sọ̀rọ̀ sọ létí.
And someone will be speaking to your ear.
A ní sádùá tiẹ̀ ilé gbàsá.
And can your prayer be answered?
Àwọn ọ̀tá òdodo ni.
They are the righteous.
Àwọn ọ̀tá bínú ẹni ni.
They are the enemies of righteousness.
Ọ̀tá mélòó ló ní báyìí?
How many enemies do you have?
Kè é pọ̀ o.
It has not been much.
Tó o bá dìde tán,
When you are being elevated, you Going to be multiplied.
times 100 náà jẹ́. Ibẹ̀ ló ti nílò àdúrà.
That is when you need prayer.
Àwọn tó ń dìde, tó ń ṣubú.
Those have been elevated and coming down.
Wọ́n á ṣubú, wọ́n á dìde.
They are going to elevate and come down.
Wọ́n ti gbàgbé pé ọ̀tá táwọn ní tẹ́lẹ̀ ò pọ̀.
They have forgotten that the enemies is not much.
Ọjọ́ tó o bá bẹ̀rẹ̀ sí róúnjẹ jẹ,
Day that you can see food to eat, that you are using car, that you are living comfortably, that you are going up and down abroad And attract enemies.
tó o bá ń lo mọ́tò, tó ń gbélé tó wù ẹ́, tó ń lọ Amẹ́ríkà, tó ń lọ Canada, ó máa ń fa ọ̀tá wá pọ̀ ni. But àwọn onígbàgbọ́, wọ́n á wá relax.
But the believers, they will relax.
Bó o ṣe dé yẹn, wọ́n á relax.
As the money has come, they are going to rest.
Owó á sọ wọ́n dọ̀lẹ.
And you must, my God, Why have you forsaken It's a question.
Ọlọ́run mi, kí ló tó kọ̀ mí sílẹ̀? Ìbéèrè ló ń béèrè. Ọwọ́ ẹni tó dẹ̀ tọ́ ní ti ń béèrè.
And it's writing from the right person.
Àwọn kan lọ ṣọ́ọ̀ṣì.
And people will go to church.
Wọ́n á ní, "Pásọ̀, mo ní béèrè fún yín.
I want to ask a question.
Pásọ̀, mo ní béèrè fún yín lónìí."
I ask a question for you.
Tẹ́ bá ní kí ni ìbéèrè rẹ̀?
So what kind of question?
Kí ló tí ń lò lọ?
Why I don't have money?
Pásọ̀ tó ń bi léèrè, kí ló tó ń lò lọ?
And the pastor that you are asking, why don't he have money?
Ó bí ẹni tó yẹ kó o bí.
You did not ask the person you're supposed to ask.
Ẹni tó dá ọ.
The person who has created you, that has molded you, the one that make you
Ẹni tó mẹ́. Ẹni tó ṣe ọ́ lẹ́nìyàn. Ẹni tí ó jẹ́ ojí lónìí.
The one that make you to wake up today.
Ó lọ́yẹ kó o tún ìbéèrè yẹn sí.
Supposed to ask that question.
Pé Olúwa, ó yẹ kó o gbà mí.
That God, you supposed to deliver me.
Sọ mí dèèyàn.
Make me someone.
Má jẹ́ n fàràánú kù.
Don't let all these things in me No, everybody have a special thing in you.
Kò sẹ́ni tí ò lára nínú yín. Kò sí.
No one.
Kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò dá mọ́ bùkún.
And God has been created you for blessing.
Dáfídì wá rí i pé gbogbo bó ń ṣe ń gbọ́wọ́,
David now saw has been saying the hand, he cannot even raise it.
kò ṣeé gbé. Òun fẹ́ wọlé alágbára kó wọn lọ kẹ́tọ́ òun.
He wants to go and claim the right, and the door does not seem to open.
Ilẹ̀kùn ò sí. Ó fẹ́ bọ́ lọ́wọ́ ìdè ayé.
He wants to be out of the bondage of the world.
Kò ṣeé ṣe.
It is impossible.
Ó wá lọ bá Ọlọ́run.
He went to go and meet God.
Ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀?
What have I sinned?
Kí ló dé tó gbọ́ mi?
Why have you not listened to me?
Wá wo ohun tó ń wí bí.
He now says Why are you away from helping me?
Kí ló tó jìnnà sígbàlá mi? Àti sí ohùn igbe mi.
And from the words of my roaring.
Kí ló tó kọ̀ mí sílẹ̀?
Why have you forsaken me?
Kí ló tó jìnnà sígbàlá mi?
Why are you away from me?
Kí wá ló dé tó yẹ pé igbe mi ò dọ́dọ̀ rẹ?
Why is my shout not up to you?
Irú igbe wo ló ń ké?
What kind of shout are you doing?
Igbe tí ò múná lóko.
And the shout that is in vain.
Igbe tí ò nígbàgbọ́ nú.
And the shout that did not have faith.
Àdúrà tí ò nífẹ̀ẹ́, tí ò láyọ̀ nú.
And prayer that did not have love and joy.
Ọlọ́run mi.
My God.
Wẹ́sẹ̀ kejì.
Verse 2.
Ọlọ́run mi.
Oh my God.
Ó tún rí, ó tún pè lẹ́ẹ̀kẹta.
He called him three times.
Ọlọ́run mi.
Oh my God.
Ó ti béèrè question tán.
He has asked questions.
Wàá mọ̀ pé Ọlọ́run mi.
Oh my God.
Èmi kígbe pè ọ́ ní ọ̀sán.
I cry you in the daytime.
Mo kígbe lọ́sàn-án.
I cried in the daytime.
Ó dẹ̀ dáa pọ̀.
And it's so good.
Nǹkan tó dáa ni.
And it's very good.
Ṣùgbọ́n ìwọ kò dáhùn.
But you did not hear me.
Mo tún rò pé òru ló yẹ ń kígbe.
It seems that it's the night I cried in the night session.
Mo tún kígbe nípò òru. Èmi kò dákẹ́.
I did not keep quiet.
Ó dìgbà onígbàgbọ́ ọ̀bà tó dákẹ́.
When the believers not to be quiet
Tó bá bẹ̀rẹ̀ sí tira mọ́ Ọlọ́run rẹ̀.
and began to cleave to God and said to God that we did not take it like that.
Tó ń sọ fọlọ́run pé àjọ sọ báyìí. Àjọ yẹn báyìí.
We did not take it like that.
Ìgbà yẹn látò rọ́nà lọ.
That is when we are going to see the way out.
Pẹ̀lú péńpé
And as being crying and it seems no answer.
tó dàbí ẹni pé òṣèṣì. Ó lè mi ò ní dákẹ́ o.
Say, I will not stop.
Òun ò ní dẹ́kun láti máa pè ọ́.
I will not stop to come.
Ṣùgbọ́n mímọ́ ni ìwọ.
But thou art holy.
Mímọ́ ni ìwọ.
Thou art holy.
Kì í ṣèèyàn.
Is not human.
Ọlọ́run ìdẹ́ ronú bí èèyàn.
And God don't think like human.
Kì í ṣèèyàn.
He's never human.
Kì í wúwà bí èèyàn.
He don't behave like human.
Kì í ṣèèyàn.
He's not a man.
Kì í sọ̀rọ̀ bí èèyàn.
He don't talk like a man.
Ẹni tá a dá.
The one that's been created,
Ẹ jẹ́ ká dá láwòrán ara mi.
let us create them in our image.
Ọlọ́run l'original.
And God is the original.
Àwa tá a dá láwòrán ara rẹ̀.
We that have been created in His image.
Copy copy ni wá.
We are just the image.
Ìyàtọ̀ wà láàrin Ọlọ́run àti èèyàn.
And there is clear distinction.
Ẹni mímọ́ ni ọ́ o.
You are holy,
Ṣùgbọ́n mímọ́ ni ìwọ.
but holy art thou.
Ẹni tí ó tẹ ìyìn Ísírẹ́lì dó.
O thou inhabited Israel.
Ó ti rí bí ṣe ń bọ́ lọ ń sọ̀rọ̀.
How he Been speaking with God.
Ó ti béèrè question.
He has asked question.
Lẹ́yìn tó béèrè béèrè lọ́wọ́ Ọlọ́run, ó wá bẹ̀rẹ̀ sí gbógo Olúwa ga.
After the question from God, he began to glorify God.
Ó ń gbógo rẹ̀ ga.
He's glorifying Him.
Ọ̀rọ̀ náà létí bí ṣe ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru.
And he's remembering God, how he's answering prayer.
Ọlọ́run sọ̀rọ̀.
And God did not speak.
Ó wá ní mo mọ̀ pé ní mímọ́ ni ọ́.
I know you are also holy.
Báwo ni ó ṣe rí?
How does this look like?
Kẹ́nìkan kàn déédéé pọ́n ọ lé.
And someone now give you a maximum respect.
Àpọ́nlé tó retí.
The accolades that you did not expect.
Inú rẹ̀ á dùn.
You will be happy when you have husband.
Tó bá lọ́kọ tí ò kí ọ kú iṣẹ́ rí.
He has never said well done.
Ọjọ́ bá kí ọ kú iṣẹ́, inú rẹ̀ máa dùn.
Day that I say well done, you will be so happy.
O láyàwó.
You have a wife.
Bóyá ẹ máa ń pọnmi kànga lé yín ni.
Maybe you fetch water from the well.
Ó wá sáré bọ́ pọnmi tó ìwẹ̀.
And he now fetch water for you.
Kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ rí.
And he has never done that.
Inú rẹ̀ máa dùn.
You will be so happy.
Ó ń fi mímọ́ Ọlọ́run hàn.
And he's showing the holiness of God.
Ó wá ní ìyìn Ísírẹ́lì wọ́n ló tẹ̀dó.
And the praises of Israel you
Àwọn bàbá wa gbẹ́kẹ̀lé ọ.
Our father trusted in thee.
Wọ́n gbẹ́kẹ̀lé ọ.
They trusted in you.
Ó sì gbà wọ́n.
And you delivered them.
Só gbẹ́kẹ̀lé Ọlọ́run lónìí?
And will you trust God?
Ìgbẹ́kẹ̀lé tá a nínú Ọlọ́run ò tó nǹkan.
Trust is so little in God.
Torí pé níjà tí ń ṣẹlẹ̀ káàkiri nínú ayé.
Because of the challenges that is happening in the world.
Torí ń tà ńlá kọjá nínú ayé.
What we are passing through.
Àwọn bàbá wa gbẹ́kẹ̀lé ọ.
Our father trusted in you.
Ohun tó ń sọ ni pé òun dáhùn àdúrà àwọn bàbá wa ń gbà yẹn.
Why is saying that you are answering the prayer of our father?
Kí wá ló dé tọrọ tàwa dà báyìí?
That why is this ours like this?
Igbe Ọlọ́run 1930 là ń ké.
And we are calling God of 1930.
Igbe Ọlọ́run 1947 là ń ké.
We are saying God of 1947.
A dẹ̀ wà ní 2025.
And we're in 2025.
Wo yọ ọdún yẹn sí ìsìn.
Look at the years.
Kí ló dé tọ́yẹ́ pé Ọlọ́run ìgbà náà ò sí mọ́ lónìí?
Why God of those days are not now again?
Tẹ́ pé igbe Ọlọ́run ìgbà náà là ń sì ké.
That we are saying God of yesteryear.
Wọ ọdún tó wà láàrin ẹ.
Look at the gaps of years.
Oní Dáfídì Sọ́nbì.
And that is why David was saying, our father trusted in you.
Ẹ bàbá wa gbẹ́kẹ̀lé ọ. Wọn ò dẹ̀ gbẹ́kẹ̀lé lásán.
And they did not trusted in vain.
Ìwọ náà gbà wọ́n.
And you delivered them.
Ẹsẹ̀ karùn-ún, wọn kígbe pè ọ́.
Verse 5, Cried unto thee.
Ó gbà, ó sì gbà wọ́n.
And you delivered them.
Wọ́n kígbe pè ọ́.
They cried unto thee.
Àwọn èèyàn ò ké pe Ọlọ́run mọ́ láti inú ọkàn.
And people are not crying unto God.
Ìmí ọmọ pariwo.
People will be shouting.
Ọkàn rẹ̀ yapa wájú Ọlọ́run.
And the heart has been divided.
Ọkàn ẹlòmíì ò sí bí.
Some hearts are not here.
Àwọn nápò tó jẹ lówó lọkàn wà mẹ́.
And those that are all debt, he was thinking.
Ó ṣẹjọ́ kan wà nílé ni.
Why can't your heart be here?
Ó ké pè mí.
You they cried, They cried upon thee.
Wọ́n kígbe pè mí ọ́. Ó sì gbà wọ́n.
And you delivered them.
Nǹkan ayọ̀ ni o.
It's a thing of joy.
Wọ́n gbẹ́kẹ̀lé ọ.
They trusted in thee.
Wọn kò sì dààmú.
And they were not even confounded.
Kí ló tó ń dààmú lónìí?
Why are you confounding all around?
Kí ló tí gbogbo wa ń dààmú?
Why are we confounding all around?
À ń dààmú nípa ààbò
We are confounding concerning protection.
lórílẹ̀‐èdè Nàìjíríà.
In Nigeria,
A tún ń dààmú lórí àtijẹ.
we are confounding on how to eat.
Àwọn ọkùnrin ò fẹ́ níyàwó mọ́.
So the men don't want to get married again.
Ó lè dàbí ẹni pọ́bìnrin pọ̀ ju ọkùnrin lọ.
And since women are more than men, they don't have to have wife again.
Wọn ò fẹ́ níyàwó mọ́. Àwọn obìnrin kan náà tún wà, àwọn ò fẹ́ lọ́kọ mọ́.
And some women don't want to have husband.
Wọ́n ń dààmú ni.
And they were being confounded.
Àti jẹ àti mú dogun.
And to eat is a problem.
Ìdààmú ni.
It's a big problem.
Ìrètí rẹ nínú ẹni tó gbàgbọ́.
Your hope in the one that you believe.
Bóyá ọkọ topic yẹn lẹ̀ mo sì sọ.
Maybe you write down the topic.
Kí ni ìrètí rẹ nínú ẹni tó gbàgbọ́?
What is your hope in the one you believe?
Òun là mójútó lónìí.
And that is what we are saying today.
Ìrètí rẹ nínú ẹni tó gbàgbọ́.
Your hope in the one that you believe.
Mo nírètí nínú Ọlọ́run.
You have hope in God that if for everybody and is going to do mine.
Pé tí bá ṣe gbogbo èèyàn, yóò ṣe tèmi. Ìwọ ń kọ́?
What about you?
Kò ní ṣe tèmi tì.
He will never do my own in vain.
Ìrètí inú ẹni tó gbàgbọ́.
And the hope in whom you believe.
Ó ní ó ń dààmú. Àwọn kan ń dààmú káàkiri ayé lẹ́nu.
And he's been Some people have been troubled in the world.
N ti ń dààmú wọn, nǹkan kékeré ni o.
What is troubling them is so little.
N ti ń yọ wọn lẹ́nu, nǹkan kékeré ni o.
What is troubling them is so little.
N ti ń ní wọn lára, nǹkan kékeré ni o.
What is troubling them is so minute.
Lónìí, gbogbo ìdààmú yẹn, ẹrù yẹn, Jésù ó gbé kúrò lórí yín.
Today, all the problems, all the load, God will take it away from you.
Jésù ó gbé kúrò lórí yín.
Jesus will take it away from you.
Jésù ó gbé kúrò lórí yín.
Jesus will take it away from you.
Deuteronomy.
Deuteronomy, before we pray,
Ká tó gbàdúrà. Jẹ́ ká kàn wo ẹsẹ̀ díẹ̀ ní Deuteronomy.
let us look at the book of
Orí 28.
Deuteronomy
Orí 28, 28.
28.
Wo ẹsẹ̀ kìíní bẹ́ẹ̀.
Verse 1. Yeah.
Ditarórómì orí 28 ẹsẹ̀ kìíní. Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí ó pa fún ọ ní òní, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ.
It shall come to pass, if thou shalt hearken diligently on the voice of the Lord thy God, to observe and do all his commandments, which I have commanded this day, the Lord thy God will set you on high above all nations of the earth.
Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sí ọ lórí.
And all these blessings shall come on thee,
Yóò sì bá ọ
and it come on you
bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
if you can hearken unto the voice of the Lord.
Ìbùkún ni fún ọ ní ìlú.
Blessed shall be in the city.
Ìbùkún ni fún ọ ní oko.
Blessed shall thou in the field.
Ìbùkún ni fún ọmọ inú rẹ
Blessed shall be the fruit of your body, and the fruit of thy ground, the fruit of thy cattle, the increase of thy kind and the flocks of thy sheep, and the flocks of thy sheep.
àti èso ilẹ̀ rẹ àti irú ohun ọ̀sìn rẹ àti ìbísí màálù rẹ àti ọmọ àgùntàn rẹ. So ti rí nǹkan bí báyìí.
Can you see this thing now?
Kí wàá ní àṣẹ tó lọ ń pa fún wa?
What is the authority God has commanded us?
Kí ni àṣẹ tó lọ ń pa fún wa?
What is the commandment of God?
Fẹ́ràn ọmọnìkejì rẹ
Love your neighbor as yourself.
bí ara rẹ. Tó o bá ti ṣe yẹn, wàá débi ọ̀n lọ.
If you can do that, you are going to get to where you are going.
Ìbùkún yẹn máa wá sórí rẹ.
The blessing shall come upon you.
Ó ní kò sí òfin kan tó tún ju òfin yìí lọ.
No commandment is more than this.
Fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ.
Love thy neighbor as yourself.
Má fi ibi sọ ọmọnìkejì rẹ.
And don't afflict your brethren.
Má rojọ́ ọmọnìkejì rẹ ká.
Don't say concerning your brethren.
Má bínú ṣeré ọmọnìkejì rẹ.
Don't be angry concerning the success of your brethren.
Tó o bá ti ṣe wà já sí bùkún.
If you can do this, you shall be blessed.
Èèyàn mẹ́ta tó fẹ́ já sí bùkún lónìí.
And three people that want to be blessed,
Ẹni tó ń wá bùkún
the one that is looking for blessing
lọ́dọ̀ ẹni tó ní bùkún.
from those that have the blessing.
Jésù ló ní bùkún.
Jesus owns the blessing.
But ọ̀dọ̀ èèyàn ló ti ń wá bùkún.
But you are seeking from human.
Báwo ló sì rí bùkún?
How will you get the blessing?
Ẹni àkọ́kọ́ lẹni tí ń wá nǹkan ní right place.
First person is the one that is seeking at the right place.
Ẹni tó bá sọ̀rọ̀ tí ọ̀rọ̀ rẹ̀ ó yé.
The one that you are going to speak to and he is going to understand.
Ẹni tí ò ní sí ọ̀gbọ́ lọ́lọ́run.
The one that could never do this.
Ẹni tí ń wá bùkún lọ́dọ̀ ẹni tó ní bùkún.
The one that is seeking blessing from God.
Ìkejì, ẹni tí ń wá bùkún
The second person, the person who is seeking for blessing
nítorí àánú.
because of mercy.
Ó ń wá bùkún torí àánú.
Because of mercy is seeking for
Àwọn kan wá bùkún torí pé wọ́n fẹ́ dájú.
Some people are seeking for blessing because they want to be hurt.
Wọ́n á ti bá ní bùkún, gbogbo ẹ̀ tó sẹ̀mí yẹn máa bájà.
They want to take revenge.
Ṣàbàṣà ni ọ́ ni?
Are you Abacha?
Ṣàbàṣà ni ọ́ ni?
Are you Abacha?
Àbí Babangida ni ọ́?
Are you IBB?
Kò lè tó yẹn.
It is not up to that.
Ẹni tó ń wá bùkún torí àánú,
The person that is seeking for blessing because of mercy, because he wants to have mercy on people.
ó ń wá nítorí pé ó fẹ́ fi ṣàánú. Ìkẹta, ẹni tó nírètí nínú ẹni tó nírètí.
The third person, the ones that have hope, the one that owns the hope.
Ta ló nírètí nínú ẹni tó nírètí?
Who owns the hope in hope?
Àwọn tó ń wá bùkún ní wo.
Those that want the blessing.
Ayọ̀ ìbùkún rẹ̀ ó dé láàárọ̀ yìí.
Joy of blessing will come today.
Iṣẹ́ ìbùkún rẹ̀ ó di ṣíṣe láàárọ̀ yìí.
Works of blessing shall be done in our midst.
Ọjọ́ ìbùkún rẹ̀ máa wọlé láàárọ̀ yìí.
And the day of blessing will enter.
Connection.
I want to be healed.
Connection.
Connection.
Olúwa, connect mi.
Connect me.
Ẹnìkan ṣoṣo ní ó gbé ọ dìde o.
Is someone who is going to elevate you.
Tó bá pẹ́ ni yóò tún dé old school.
And that person will be outdated.
Mi ò mọ̀ bóyá o ti lè rí yẹn rí.
I don't know, maybe you have the experience.
Ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́,
When he firstly started the ministerial work,
àwọn tí Ọlọ́run sí ń gbà náà,
God that sent those people to him, they never meet again.
wọn nǹkan tẹ̀ rò pé àjọ pàdé mọ́. Èmi á sọ pé, "À, ṣé mo lè pè wọ́n mọ́ sá?"
And can I call them again?
Arẹ́ nìkan sí ọ̀nkù tó wà
Someone will be sent to you at the position and you'll be elevated.
tó fi ráàyè máa lọ sókè. Tó o bá ti wá dókè tán, ohùn rẹ nìkan náà máa gbọ́ lókè.
When you get to the top, and your voice shall be heard.
Ó ṣàmì àdúrà.
Amen to the prayer.
Ńbẹ nìkan bá kàn dédé bẹ̀rẹ̀,
When someone now bend down and he say first radio, second radio, third radio station, fourth radio station, fifth radio station, Sixth radio station.
ó dá rédíò kìíní lẹ̀, ó dá kejì lẹ̀, ó dá kẹta lẹ̀, ó dá kẹrin rẹ̀, ó dá karùn rẹ̀, ó dá kẹfà lẹ̀.
Ó dá keje lẹ̀.
Seventh radio station.
Ẹ ti mọ̀ pé ní ẹ ohùn rẹ̀ ní gbogbo ayé ó fẹ́ gbọ́.
You say that person, And people want to hear his voice.
Ohun tí mò ń wí yé yín.
So do you understand what I'm saying?
Ìwọ lóhùn rẹ gbọ́dọ̀ gòkè lónìí.
And your voice must be at the top.
Lórí ìhàkíhà tó wà tó ti ń ṣe.
Every side that you can seek for him, without him, And it's not possible.
Wọn á ní láìsí kò sí mi. Ó ti jẹ́ ìjẹ fáwọn kan nìyẹn.
And you are made a prey for some people.
Ìmí á sọ pé ikú tí ó pa ọ̀gá mi,
Some people that the death that is going to kill my boss, Let it kill me.
jẹ́ kó wá pa mí. Ó ti jẹ́ àánú fáwọn kan nù.
You have been a mercy to some certain.
Dìde kó já gbàdúrà.
Stand, let us pray.
Jẹ́ ká gbàdúrà ìsọlọ́run.
Let us pray to God.
Ẹ̀yin tí a rán sí mi dà?
You that have been sent to me, where are you?
Máa gbọ́, àwọn tó fẹ́ sọ ọ́ dolóríire lèmi ń sọ.
Those that want to turn you to a good person.
Àwọn tó fẹ́ sọmọ ẹ dolóríire.
Those that want to turn your children to goodness.
Àwọn tó fẹ́ sọkọ rẹ dolóríire.
Those that want to turn your husband to
Ẹ̀yin tá a rán sí mi dà?
Where are you that's been sent to me?
Láti wá gbé mi sókè.
Come and elevate me.
Mo ti dé lónìí o.
I have come today.
Jésù, ọ̀yá, lọ bá wọn.
Jesus, go and meet them.
Lọ bá wọn sọ̀rọ̀ nípa mi.
Go and meet them now.
Lọ bá wọn sọ̀rọ̀ nípa mi.
Go and meet them and say,
Ẹ wá gbé mi dìde, àdúrà. Ẹ̀yin tílẹ̀ bá ti ṣú ni ẹ gbàdúrà. Ẹ̀yin tí ipò ilẹ̀ ti ṣú, ẹ gbàdúrà. Olúwa o, ta ló rán sí mi o? Ọ̀yá, Jésù, lọ bá wọn sọ̀rọ̀. Ẹ wá gbé mi dìde. Ẹ wá gbé mi dìde. Ó mọ̀ gbàdúrà. Ẹ̀yin ọkùnrin, ilẹ̀ ẹlẹ̀ ló wà.
You men, And you are still down.
Ìwọ tó ń ṣàìsàn, ilẹ̀ ẹlẹ̀ ló wà.
And you are sick. You are down.
Ìwọ tó jẹ gbèsè owó ilé, o nílò gbèdìde.
You that you owe house rent. You need to be elevated.
Ìwọ tó kọ́lé tì,
The one that you cannot finish your house.
ilẹ̀ ẹlẹ̀ ló wà.
You are still down.
Ìwọ táyé yọ lẹ́nu, Olúwa, gbé mi dìde.
You that the earthly ones are tormented. Lord, uplift me.
Lọ bá láàánú mi sọ̀rọ̀.
Go and talk to my benefactor.
Lọ́nà tí ó mọ ọ̀rọ̀ rẹ gbọ́.
In all ways that is
Lọ́nà tí mo mọ̀ ọ̀rọ̀ gbọ́, kó wá gbé mi dìde o.
To understand, go and elevate.
Ẹ gbàdúrà.
Pray.
Ipò ojú kan ò dáa.
A stagnancy period is not good.
Olúwa, fọwọ́ àbùkù gbé mi dìde.
Use your hand of blessing to elevate.
Ọwọ́ ìṣẹ́gun.
The hand of victory.
Ọwọ́ ìyanu.
The hand of wonder.
Ọwọ́ àṣeyọrí.
Hand of success.
Ẹ wá fi gbé mi dìde.
Use it to elevate me.
Olúwa o, gbóhùn mi lókè.
Oh Lord, Answer my voice.
Ohùn mi gòkè lọ.
Let my voice be up
Sọ́dọ̀ olóore mi.
to my benefactor.
Sọ́dọ̀ aláàánú mi.
To my merciful.
Sọ́dọ̀ olùgbìjà mi.
The one that is going to avenge for me.
Olúwa o, ẹ wá gbé mi dìde.
Oh Lord, Come and elevate me.
Ẹ wá bùkún fún mi o.
Come and bless me.
Ẹ rọ̀jò bùkún lé lórí.
Rain of blessing come upon me.
Ó jẹ́ gbàdúrà.
You better pray.